Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ mà káàsán o. Ọdẹ ọdún bí etí tẹ́ fi ń gbọ́ wa mà nídìí. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ìbámu yín kẹ́ ẹ pè mí ní fake, pé kẹ́ ẹ pè mí ní pàǹdà. Ẹgbẹ́ APC, ìbámu yín kẹ́ ẹ pè mí lóní jìbìtì, ìyẹn 419, tàbí kẹ́ ẹ pè mí ní newscaster, ìyẹn oníròyìn. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń tàn yín, àkókò ṣì ń bọ̀ wá sọ. Bẹ́ẹ̀ ni, ó ní àsìkò ṣì ń bọ̀ wá sọ ohun gbogbo ìran tóun ti sọ tí yóò padà mú wá sí ìmúṣẹ. Ta ló sọ èyí? Our General Overseer for the Politician Prophet, ìyẹn Primate Ayọ̀délé Elijah. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Ó dàbí pé ẹ̀yin tí ẹ̀ ń ka ọ̀rọ̀ Ayọ̀délé, Primate Ayọ̀délé Elijah, tẹ́ ń kàrọ̀ ẹ̀kún irọ́, tẹ́ ń kà kún 419, bàbá ti ká yín o. Primate ti ká yín, ó ti tú yín síta. Kódà ó ti sọ délẹ̀. Ó ní wò ó, ṣé ẹ fẹ́ gbọ́? Ìbámu yẹn pè mí ní onípáńdà pípé rọ́ ni mò ń pa fi jẹun. Ìbámu yín kẹ́ sọ pé ní jìbìtì ni mí, pé jìbìtì ni mò ń lù. Ìbámu yín kẹ́ sọ pé oníwèé ìròyìn ni mí, pé ẹnu mi ti pọ̀. Ó ní àsìkò ṣì ń bọ̀ wá jẹ́rìí sí ohun gbogbo tóun ti sọ. Bẹ́ẹ̀ ni Primate Ayọ̀délé ti sọ fún ruling party. Ẹ jọ̀ọ́, ta ni ruling party? APC. Látàrí bí àwọn ó sọ, látàrí bí àwọn olóṣèlú ṣe ń fi ojú rénà ọ̀rọ̀ òun, ìyẹn ìran tóun sọ. Kódà ó tún wá sọ àtúbọ̀tán ohun tó máa ṣẹlẹ̀, gbogbo bí wọ́n ṣe ń fojú rénà ìran tí òun sọ. Bẹ́ẹ̀ ni ó tẹ̀síwájú, ó ní ṣé ẹ fẹ́ gbọ́? Ohun tí Ọlọ́run pè mí sí ni wípé kí n sọ ohun tí ó ṣẹlẹ̀ ní ẹ̀yìn ọ̀la. Kò bá wá wù yín ẹ gbọ́, kò bá wá wù yín ẹ má gbọ́. Mo mọ̀ pé ìyẹn ṣe kí ni, ó kù sọ́wọ́ Ọlọ́run pé òun ti ṣe ìwọ̀n tí òun lè ṣe. Bẹ́ẹ̀ ni o, ó ní òun ti ṣe ìwọ̀n tí òun lè ṣe, a jẹ́ pé kò sẹ́bi lọ́wọ́ òun mọ́. Ẹ tún jẹ́ kí n kà fún yín kẹ́ ẹ gbọ́ dáadáa. Èmi ń sọ fún àwọn pátì tí Ọlọ́run gbé fún lọ́wọ́lọ́wọ́ báyìí wípé nǹkan tó máa ṣẹlẹ̀ sí wọn rèé ní ọjọ́ iwájú. Òun tún sọ ó ní nínú kí wọ́n tẹ̀lé dáadáa, ọ̀ kí wọ́n fojú ṣùnùkùn wò dáadáa, ọ̀ tàbí kí wọ́n ní kí ló ń sọ, ẹ má dá lóhùn. Oníjìbìtì kan ni ó ń parọ́ fi jẹun ní. Ó ní tàbí kí ẹ sọ pé oníwèé ìròyìn ni òun. Well, ẹ fi òun lẹ̀ o. Òun mọ̀ pásìkò máa tó tó máa sọ nǹkan tí òun sọ yìí tó máa wá jẹ́rìí ẹ̀. Oníṣẹ́ fẹ́ gbọ́, ẹ gbà ó, ẹ gbà. Ọlọ́run sì ń bọ̀ wá mú ọ̀rọ̀ náà ṣẹ. Bẹ́ẹ̀ ni, ta ló sọ èyí di mímọ̀? Primate Ayọ̀délé ni o. Bàbá ti bínú tán, ó rí i pé ẹ ò fẹ́ ka ìran òun kún ìran gidi mọ́. Ẹ wo ẹja ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹja gbọ́n tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó mi o. Ó ní kí ló dé tó fi jẹ́ pé ìran tí bàbá yìí máa ń rí òkè ju ìran olóṣèlú ni. Ó ní ṣé confam fake pastor la máa pè yín ni? Òun fẹ́ẹ́ lè sọ pé confam fake pastor ni o. Bàbá wọn fọkẹ́ ẹ lọ sí mi. Bẹ́ẹ̀ nìkan ni ẹ wo, kò sí wàhálà o, my dear. Ó dàbí pé ìran ẹ̀ yìí kò ṣe ju ọ̀rọ̀ olóṣèlú lọ. Bẹ́ẹ̀ ẹ tún já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ nìkan ni kí n má parọ́. Ó dàbí pé òun ò rò pé arákùnrin tó ń sọ ìran yìí, òun ò rò bóyá òótọ́ ni. Nítorí òun gan ti ń ka rẹ̀ kún fake. He knows that he is a fake prophet. Níbi mi tọ́ka mọ́. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé mi. Ó ní ọ̀rọ̀ yẹn gan fẹ́ jọra wọn lóòótọ́. Èmi gan kà bá ẹ, mo kéjì ẹ. Bẹ́ẹ̀ nìkan ní mo doubt ẹ. Bẹ́ẹ̀ ni mo doubt ẹ. Bóyá arákùnrin yìí máa tiẹ̀ ń sùn rárá ní alalẹ́. Ó ṣe jẹ́ pé òru lòun máa ń ríran tiẹ̀. Time tí inspiration wà nìyẹn o. Bẹ́ẹ̀ ni o, time tí inspiration wà nìyẹn. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé mi o. Ó ní ó aṣojú Olódùmarè, ó yà mí lẹ́nu o. Ṣé gbogbo ojoojúmọ́ lọ́lọ́run fi ń bá ẹ sọ̀rọ̀ ni? Ẹ̀ àà, ṣé rẹ ò ń sùn ni? Ẹ̀ à, Ọ̀rọ̀ ẹ ti wá fẹ́ sú wa báyìí o, ó ṣe jẹ́ gbogbo ìgbà ní ìran lórí àwọn olóṣèlú. Bẹ́ẹ̀ tún já kàtẹ́jíṣẹ́ ẹlòmíràn, bẹ́ẹ̀ nìkan jẹ́ kọ́ mi, ó ní àbẹ́ẹ̀rí, ṣé àlùfáà yóò lè gbajúmọ̀ ìjọsìn ẹ̀ àtàwọn ọmọ ìjọ rẹ̀, kó fi gbogbo ohun tó ń sọ yìí kó fi í lẹ̀ àbí? Bẹ́ẹ̀ ẹ tún jẹ́ kàtẹ́jíṣẹ́ ẹlòmíràn, ẹlòmíràn ní ó ga o, ta ló fẹ́ gbàgbọ́? Ta ló fẹ́ wá gbàgbọ́ báyìí? Every time ìran upon ìran ṣáá ni a dẹ̀ tí ì rí èsì. Ọ̀gá, ṣọlọ́run ló pè yín ni àbí wọ́n ní tìǹú yín ló pè yín? Bẹ́ẹ̀ nìkan ní ṣe ṣúọ̀ pé ìran lélẹ́yìí ṣá, káwọn ọmọ gbọ́dọ̀ sọ pé fake ni ni. Ẹ wo, ẹ jẹ́ ká tún ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ nìkan ní bàbá yìí ti lè sọ̀rọ̀ jù. Ṣé òun nìkan làlùfáà ní gbogbo àgbáyé ni? Ìpè ẹ̀ ló ń dùn. Wọ́n ní ṣé òun nìkan làlùfáà ní gbogbo àgbáyé ni àbí tí ò fi lè jẹ́ kí àwọn èèyàn sinmi? Bẹ́ẹ̀ mímí fi jẹ́ kó yé mi o. Ó ní ṣé ẹ fẹ́ gbọ́? Arákùnrin yìí ó dàbí pé àìníṣẹ́ náà ni ká sọ pé ó ń dà wọ́n láàmú ni o. Àbí nígbà tí gbogbo ìran tó ń sọ, wọ́n ní kò sí tó ti wá sí ìmúṣẹ. Ọ̀kan ní arákùnrin tó ti bẹ̀rẹ̀ o, àbí ó sọ pé pásítọ̀ ilé ìjọsìn ni ẹ́, èyí tó jẹ́ kó o mójútó ọmọ ìjọ, àwọn olóṣèlú Nàìjíríà òun ló ń mójútó. Bẹ́ẹ̀ tún jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn ẹlòmíràn, àwọn èèyàn ní ó dàbí pé ń tẹ́ ẹ pera yín lẹ̀ ń jẹ́ o bàbá. A fẹ́ lè sọ pé àwọn oníròyìn fún ẹgbẹ́ APC òun lè máa jẹ́, torí gbogbo ìgbà lẹ máa ń sọ. Bẹ́ẹ̀ nìkan ní ó mà ga o, èmi kàn mo kàn ń blame, I blame the guy wey e dey manage the prophet social media page, tó túmọ̀ sí pé ẹni tí ó ń bá wọn control page wọlé ẹ̀kọ́ yìí, nítorí ojoojúmọ́ ṣáá ni wọ́n máa bá pé Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run sọ̀rọ̀. Ẹ̀wẹ̀ ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ nìkan ni wòlíì, he shame the shame Nigeria prophet, tó túmọ̀ sí pé ojú òun ti àwọn àlùfáà Nàìjíríà ni. Àfi kí Ọlọ́run kó kó wa yọ ni o. Ẹ̀wẹ̀ ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ bá ń bó ẹ bó ẹ bó kó lọ fáfà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ọ̀dọ́, ẹ jẹ́ yàwó èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. La fi ń sọ pé a ó máa bẹ ọ̀ bí ẹni bẹ ṣu ni, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀rẹ̀ wò. Gbogbo ẹni tó wá láò ní dé, òun máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi ò. La fi ń kí yín wípé ó dàbọ̀.